Ọdúnládé Adékọ́lá, Kọ́láwọlé Ajẹyẹmí àti àwọn yòókù ni wọ́n lọ síbi ayẹyẹ ìkẹyìn fún Hakeem Àlùmùtù. Ẹ tún káàbọ̀ sí Òdòdó TV níbi tẹ́ ń láǹfààní àti máa mọ bó ti ń lọ ní entertainment industry àti gbogbo entertainment industry lápapọ̀. Ẹ sì má gbàgbé láti click sórí thumbs up like button fún wa lórí TV yìí bẹ́ẹ̀ bá ń gbádùn wa. Ọdúnládé Adékọ́lá ni a rí tí ọkàn rẹ̀ ti pòrúurú látàrí ibi fídíò tí ó send tí ó jẹ́ tí ó sì cover òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Fúnkẹ́ Akíndélé, Múyìwá Adémọ́lá níbi ayẹyẹ ìkẹyìn fún Hakeem Àlùmùtù. Ó ṣeni láàánú nínú entertainment industry èyí tó sì mú wọn lọ́kàn jọjọ látàrí ikú gbajúgbajà òṣèré ní Hakeem Àlùmùtù nínú entertainment industry. Ọdúnládé Adékọ́lá tí gbogbo wa mọ̀ náà ni ó ti gbé ọ̀rọ̀ náà lérí tó sì dùn jọjọ, tí ó sì share fídíò sí íńtánẹ́ẹ̀tì tó jẹ́ kí gbogbo wa mọ̀ bí àwọn òun àti àwọn akẹgbẹ́ òun ti ṣe dùn wọ́n látàrí ikú òṣèré yìí, tí ó sì ṣe bẹ́ẹ̀ tí a sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tó kù náà nínú fídíò ọ̀hún. Àfẹ̀rẹ̀mọ́ òní tí ń ṣe September 19, 2023 ní gbajúgbajà òṣèré ní Hakeem Àlùmùtù fàyè sílẹ̀, èyí tí ó dùn gbogbo àwọn òṣèré onítíátà, pàtàkì jùlọ Ọdúnládé Adékọ́lá tó jẹ́ ká mọ̀ lórí Instagram page rẹ̀ gẹ́gẹ́ bí àwọn àti àwọn akẹgbẹ́ òun ti lọ sí ẹ̀yẹ ìkẹyìn fún Hakeem Àlùmùtù pẹ̀lú gbogbo ohun tó sì bẹ́ẹ̀ tó tọ́ nínú ẹ̀sìn Islam. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn, Òdòdó TV lẹ́wà. Ẹ má gbàgbé láti click sórí subscribe button fún wa lórí TV yìí. Ẹ sì má gbàgbé láti lọ sí under comment section kẹ́ ẹ type RIP fẹ́ni rẹ̀ wá tó lọ. Ẹ ṣeun.